Ẹ kú dédé àsìkò yìí láti kànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 7 nínú oṣù kẹta ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló ń kàròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Ilé-ẹjọ́ ti kọ̀ láti tú Adédọ̀yìn sílẹ̀ nínú ìjókòó ilé-ẹjọ́ tòní. Abba Kyari ti ń rawọ́ ẹ̀bẹ̀ sílé ẹjọ́ pé kán má ṣe gbé òun lọ sí ọgbà ẹ̀wọ̀n. Àjọ NDLEA ti sọ ìdí pàtàkì tí wọn ò ṣe tí ì fojú Abba Kyari sóde. Pásítọ̀ kan ló ti ṣàlàyé pé ara ẹni tóun fipá lájọṣepọ̀ pẹ̀lú ẹ̀ ló jẹ́ kára òun dìde tóun fi bá lájọṣepọ̀. Àwọn ajínigbé jí ọkọ àtìyàwó kan tó ń ti ọmọ wọn ọmọ oṣù 5 kan gbé lọ. Àwọn tínú ń bí sọná sí afurasí ajínigbé méjì kan nípínlẹ̀ Plateau. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn wá, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ, kẹ́ ẹ sì fi ṣọwọ́ sáwọn ẹlòmíì kan lè mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí, kẹ́ ẹ sì máa bá wa lọ lóòrèkóòrè lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé-ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tó fìdí kalẹ̀ sílùú Òṣogbo ti kọ̀ láti tú Abdulrahman Adédọ̀yìn tó jẹ́ ẹni tó nílé ìtura Hilton Hotel sílẹ̀. Adédọ̀yìn àtàwọn mẹ́fà míì ní wọ́n gbámú ṣìnkún látàrí ẹ̀sùn tó nìkan ṣe pẹ̀lú ìṣekúpani sí akẹ́kọ̀ọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní Timothy Adégòkè, eléyìí tí wọ́n sì ti fi sí àkólóná tí ìgbẹ́jọ́ sì ń lọ lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣáájú lọ́sẹ̀ tó kọjá ní adájọ́ Adépèlé Òjó ti sọ pé òun sún ìgbẹ́jọ́ ọ̀hún sí òní láti lè mọ̀ bóyá òun yóò gba ìdúró rẹ̀ kan lè tú sílẹ̀ tàbí òun kì yóò gbà á. Lónìí, adájọ́ Adépèlé Òjó ti gbédàjọ́ kalẹ̀ pé kò sáàyè fún un láti lọ sílé, ṣùgbọ́n kó sì máa wà ní ọgbà ẹ̀wọ̀n eléyìí tó wà. Lóòótọ́, adájọ́ Adépèlé Òjó sọ pé lórí ẹ̀sùn tí wọ́n fi gbé e, wọ́n lè tú sílẹ̀ láti lọ sílé nítorí ìlera rẹ̀ eléyìí tó ní òun fẹ́ máa lọ gbà, àmọ́ tó jẹ́ pé Adédọ̀yìn ló ti ní kò sáàyè fún láti lọ gbàtọ́jú tàbí dá a sílẹ̀ lásìkò yìí. Lọ́wọ́ kan náà, Abba Kyari eléyìí tílẹ̀ ń dò yíká tó sì wà lọ́dọ̀ àjọ NDLEA tí ń fúngun máwọn tó bá gbé oògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti ń rawọ́ rasẹ̀ sílé ẹjọ́ wípé ká má ṣe gbé òun lọ sí ọgbà ẹ̀wọ̀n. DCP Abba Kyari tí wọ́n ti fọwọ́ òsì júwe lé fún òun ni ó ń kojú ẹ̀sùn lórí gbígbé oògùn olóró eléyìí tí wọ́n fi kàn án tí ìgbẹ́jọ́ sì ń lọ lónìí lórí ọ̀rọ̀ rẹ̀ nílé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ eléyìí tó fìdí kalẹ̀ sílùú Àbújá. Nínú ìjókòó ilé ẹjọ́ òun ni agbẹjọ́rò Abba Kyari, ẹni tí í ṣe alàgbà Kanu Agabi, àgbọ̀jẹ̀ amòfin, tó ti ń rawọ́ rasẹ̀ sílé ẹjọ́ láti tú oníbàárà rẹ̀ tí í ṣe Kyari sílẹ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé kí ó lè ṣì máa wà ní ọ̀dọ̀ àjọ NDLEA kó sàn ju kó wá lọ wà ní ọgbà ẹ̀wọ̀n. Adájọ́ agbẹjọ́rò fún Abba Kyari ló ń sọ fún ilé ẹjọ́ wípé ó sàn kí Abba Kyari sì dúró sí ọ̀dọ̀ àjọ NDLEA ju kó lọ sí ọgbà ẹ̀wọ̀n, léyìí tí ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ ẹ̀ tó sì ń tẹ̀ wájú nílé ẹjọ́. Lọ́wọ́ kan náà, àjọ tó ń fúngun mọ́ gbígbé, gbígbìn àti lílo oògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí NDLEA ti sọ̀dí tí wọ́n fi fi ojú Abba Kyari sóde síta gbangba. Àjọ NDLEA tá a mọ̀ sí National Drug Law Enforcement Agency ló ti ṣàfilédè ìdí pàtó tí ẹni tí wọ́n fọwọ́ òsì júwèé lé fún ni, ìyẹn Abba Kyari, tí wọn ò fi fojú rẹ̀ sóde lórí ẹ̀sùn tí wọ́n fi gbé e. Wọ́n ṣàlàyé pé fọ́tò, ìyẹn àwòrán Àti fídíò àkálẹ̀ eléyìí tí àwọn fi sóde fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ ara ẹ̀rí máa jẹ́ mi ìṣó fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lè ní ìfọ̀kànbalẹ̀ fún akitiyan iṣẹ́ eléyìí tí àjọ NDLEA ń ṣe. Bákan náà ní láti lè fi jẹ́ kó mọ̀ pé àjọ NDLEA ló jẹ́ pé kì í gọ sábẹ́ ìka kan. Ó wá ṣàlàyé pé àwọn kan mọ̀ọ́mọ̀ ni láti má tí ì fojú ẹ̀ sóde, eléyìí tí wọ́n ń pè ní parade, lórí ọ̀rọ̀ ti Abba Kyari, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn múṣẹ́ ṣe síwájú sí i lórí ọ̀rẹ́ ẹ̀ kí ohun gbogbo kó lè bọ́ síbi tó yẹ kó bọ́ sí i. Pásítọ̀ kan tí wọ́n gbá mú ṣìnkún, ìyẹn Matthew Ọládàpọ̀, lórí ẹ̀sùn pé ó lájọṣepọ̀ tipátipá pẹ̀lú ọmọ ọdún 19 kan nínú ilé ìjọsìn lásìkò tó lóun fẹ́ ṣe ìyàsímímọ́ fún un tóun sì fẹ́ tú sílẹ̀. Ọládàpọ̀ ló jẹ́ pásítọ̀ nínú ìjọ Life and Bible Church tí ń bẹ ní Ògìjò nípínlẹ̀ Ògùn, eléyìí tí ọwọ́ ọlọ́pàá tẹ̀ ṣekún, léyìí tí ó ṣàfihàn pé ó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọbìnrin ọmọ ọdún 19 ọ̀hún. Ó wá ṣàlàyé làbárè wípé ń ṣe ni ara ọmọbìnrin náà ni ó kó sí lọ́kàn tó sì mú kí ara òun dìde gan, kó tó di pé òun ṣàlàyé fún pé ó tọ́ lẹ́ni tí èèyàn ṣe ìyà sí mímọ́ nínú ẹ̀mí fún, tóun ó sì lọ ṣe ìtúsílẹ̀ fún nínú yàrá tí í ṣe ibi ilé ìwẹ̀ kan nínú ilé ìjọsìn. Ó sọ pé ṣáájú lòun ti kọ́kọ́ rí ìhòòhò rẹ̀ níbi tó ti lọ wẹ̀, àmọ́ tóun tún wá pè pé wá ń bí ìwẹ̀ rẹ̀ kẹ̀ẹ̀kan o, léyìí tó túmọ̀ sí títú ọ sílẹ̀. Àmọ́ nígbà tó yá tó ń fi sínú yàrá náà tó ń ṣe ìwẹ̀ sí mímọ́ náà, lòun wá tún gbìyànjú àti lọ yọjú sí i wípé báwo níbi tó bá dé. Nígbà tó ń bá ní ò ara òun dìde, léyìí tó mú kí òun ṣe tibítibí pẹ̀lú ẹ̀. Lẹ́yìn náà ló ní ó yà ń lẹ́nu nígbà tó padà lọ mú ọlọ́pàá wá, nítorí pé ńgbà táwọn ṣe òun béèrè lọ́wọ́ ẹ̀ kóun tó ṣe é, tó sì fààyè lẹ̀ fóun láti ṣe ìgbẹ̀yìngbẹ́yìn, tó sì jẹ́ pé kò pariwo sóde lásìkò táwọn jọ lájọṣepọ̀, tóun sì mọ̀ pé ó gbádùn nǹkan táwọn jọ ṣe pọ̀ ni. Lẹ́yìn ọ̀rẹ́yìn ló wá di pé ọlọ́pàá ló wá gbé òun báyìí. Ó ṣàlàyé pé ń ṣe ni òun kì í kọjá àyè òun, ṣùgbọ́n bí ọ̀rọ̀ dé dúró, òun ti gba kámú báyìí. Ẹ̀wẹ̀, àwọn ajínigbé ti jí ọkọ àtìyàwó kan gbé tó ń ti ọmọ wọn ọmọ oṣù 5 kan nílùú Àbújá. Ìròyìn fi yé ni wípé Aman, ìyẹn Ezekiel Francis, ni wọ́n jí gbé, tó jẹ́ òun àtìyàwó rẹ̀ tó ń ti ọmọ wọn ọmọ oṣù 5 kan tó ń jẹ́ Josephine Ezekiel, òun ni wọ́n gbé nípa káyàká kúrò nínú ilé wọn tí wọ́n ń gbé, lẹ́yìn ìgbà tó di pé àwọn ajínigbé ọ̀hún fọ́ ojú fèrèsé wọlé tí wọ́n sì kó wọn nípa káyàká. Ṣùgbọ́n nígbà tí wọ́n fi rin ìrìn kìlómítà díẹ̀ sí agbègbè náà, wọ́n tú ìyàwó àti ọmọ ọ̀hún sílẹ̀ tí wọ́n sì gbé ọkọ rẹ̀ sá lọ. Èyí gan ni ìyàwó wá ń ṣàlàyé fóníròyìn wípé ńṣe ni wọ́n ba ọ̀pọ̀ nǹkan jẹ́ tí wọ́n sì já ojú fèrèsé wọlé kó tó di pé wọ́n gbà wọ́n lọ nípa káyàká. Ẹni tí ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní olúlẹ̀ yìí Àbújá, ìyẹn DSP eléyìí tí ó ń bójútó agbègbè náà, ló sọ wípé àwọn kò tí ì gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni wọn ì tí ì fèsì padà fún oníròyìn lórí ibi ọ̀rọ̀ dé dúró lórí ẹ̀. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, àwọn kan tínú ń bí ni wọ́n ti sọná sí àwọn afurasí ajínigbé méjì. Bákan náà ni wọ́n jó ilé wọn tí ń bẹ níbẹ̀. Ìròyìn fi yé ni wípé àwọn kan tínú ń bí lánàá òun ni wọ́n sọná sí àwọn tó jẹ́ afurasí ajínigbé ní agbègbè Ampa ní ìjọba ìbílẹ̀ Mangu ní ìpínlẹ̀ Plateau. Àwọn afurasí náà àti ilé wọn bíi 13 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ní ó jẹ́ ti àwọn darandaran lágbègbè náà ni wọ́n sọná sí, tí wọ́n sì ní àwọn darandaran ọ̀hún ló jẹ́ afurasí ajínigbé, léyìí tí wọ́n jó méjì run, léyìí tó sì mú kí ìkáyọ̀ òkè bẹ́ sílẹ̀ lágbègbè náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ASP Uba Gabriel, òun ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, tó sì sọ wípé ń ṣe ni àwọn ò fẹ́ kí àwọn èèyàn máa ti ọwọ́ wọn ṣèdájọ́ kàkà fáwọn èèyàn mọ́. Bákan náà ni wọ́n ti kó àwọn ọlọ́pàá lọ sí agbègbè ọ̀hún láti lè fi jẹ́ kí àlàáfíà kó jọba. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntí dédé àsìkò yìí.
Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ fi ìròyìn sọwọ́sọwọ́ ṣàlẹ̀ ká mọ̀ tẹ́ ní lọ́kàn, kẹ́ ẹ sì tó pin fáwọn ẹlòmíì kán lè mọ̀ tẹ́ ń gbádùn níkànnì BGI TV. Bákan náà, lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín ó lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín wípé ilé ẹjọ́ kọ̀ láti tú Adédoyin sílẹ̀ o. Ẹ̀tún rí gbọ́ pé Abba Kyari rawọ́ rasẹ̀ sílé ẹjọ́ pé kó má ṣe gbé ń lọ sọ́gbà ẹ̀wọ̀n. Mo tún mú wá fún yín pé àjọ NDLEA sọ ìdí tí wọn ìṣe tí ìfojú Abba Kyari sóde síta gbangba. Mo tún mú wá fún yín pé pásítọ̀ kan tí wọ́n gbá mú kó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ìjọ kan ló ti sọ wípé ń ṣe ni ara obìnrin náà ń ló ké pe òun kóun tó lè lájọṣepọ̀ pẹ̀lú ẹ̀. Lọ́wọ́ kan náà lẹ́tún gbọ́ wípé àwọn ajínigbé jí ọkọ àtìyàwó kan tó ń tọ́ ọmọ wọn ọmọ oṣù 5 gbé. Mo mú wá fún yín wípé àwọn kan tínú ń bí ni wọ́n ti sọná sí àwọn ajínigbé afurasí méjì kan ní ìpínlẹ̀ Plateau. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lọ́kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà káfíńrí pàdé.